Ah, ẹ̀mí mímọ́ o, ah, kéta àwọn ọ̀tá lẹ́ni mádẹ̀yìn, ah, tó wà lẹ́yìn kọ̀ọ̀rọ̀ lé, ó yá, tẹ́ni jẹ́ kí àdúrà tòní kí ó ní ìtẹ́wọ́gbà. Ẹ̀mí mímọ́ o, tẹ́ ìgbà gbẹ̀rẹ̀, ó yá, ẹ̀ máa ra wọn ní kó, ẹ ra wọn ní kó, ẹ kọ́ wọn lógo lórí, ó yá, àbàràjì o, ẹ fa wọn falalalalala, ó yá, ẹ máa ràn yín mọ́ wọn, ẹ ràn yín mọ́ wọn, ẹ ràn yín mọ́ wọn, ẹ ràn yín mọ́ wọn. Lẹ́yìn tí ó pé ọjọ́ keje tí mo wà nínú àwẹ̀ àti àdúrà yìí, ah, ó yá, ẹ̀yẹ gún ọ̀run, ó yá yá, àbàrà ìdúró, ẹ fa wọn falalala. Kí ló ń rùn? Kí ló ta tọ́sán?
Bàbá landlord.
Arákùnrin.
Ẹ kú àdúrà.
Ah, èmi nìyẹn.
Ẹ wo ọ̀rẹ́ yín tó ṣe birthday lẹ́yìn, òun ló ní kí n gbóúnjẹ yìí fún yín o. Ṣùgbọ́n mo rí pé ó dàgbẹ́ wà nú àwẹ̀ àti àdúrà lọ́wọ́. Èmi máa gbélé lọ lé ní ẹjọ́.
Bẹ́ẹ̀ ló jẹjẹrẹ.
Ẹ pé kí ni?
O fẹ́ kí Ọlọ́run gbàdúrà mi.
Irọ́.
Mo ti wà nínú àwẹ̀ àti pé kí ni wọ́n jàre? Ẹ wọ́n yẹn fẹ́rẹ́ kú láìláìláì. Èmi 23rd of August ní birthday àwẹ̀ mi yẹn.
Tí nǹkan pọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn sẹ́.
Mr. Lateef Nurudeen.
Tẹ bá rí.
AKA Labile.
Ó ń fi lẹ́pọ̀ tí wọ́n fọ̀nà rókà.
Wo tó bá ti débẹ̀.
Ẹ lọ́rọ̀ mi iṣẹ́.
Mo bá mi fẹ́ràn ẹ sí. Day to you, Mr. Lateef Nurudeen, aka Labile. Today is your birthday. Every 23rd of August is your birthday. Ah, wo, lágbára gbọ́ Ọlọ́run wà dàgbà o. Wo, lágbára gbọ́ Ọlọ́run, o ti ṣe lè wá ṣẹlẹ̀ múrin o. Ọlọ́run àdẹ́mi ẹ sí, Ọlọ́run àdẹ́mi àyà ẹ sí, tọmọtọmọ Ọlọ́run àdẹ́mi yín sí o. Iyó, o ti ṣe lè wá ṣẹlẹ̀ múrin o. Wà á rí 3,000 years láyé o. Sórí iṣẹ́ torí kí bẹ́ẹ̀ jẹ́ orí kí bẹ́ẹ̀ kí kẹta àwọn àwẹ̀ ẹ tẹ̀jọ New Mary Boys High School. Ẹ̀hẹ́, màá dúṣẹ́ o. Àti Great People Association tẹ̀jọ máa ń ṣẹgbẹ́ kan, màá kí wọn náà. Àti àwọn customers ẹ pátápátá àtọ̀gá rẹ yóò máa dúṣẹ́ o. Níjàre ó ti ku ẹkùn ìdérègbè o. Ẹ mo ti bọ̀yá gbá jẹ́ kí mi yá jẹ̀ yìí lẹ́ẹ̀kan sí. Mo kí ọ kí ọ kí ọ, happy birthday to you rẹ o.
Onídùúró